Dáhùn náà. Fi mí lẹ̀. Olókùnkùn ṣé ó máa ń nà mí mọ́?
Ah, ẹ̀yin tèmi, eléyìí lágbára o. Ṣé ẹ ti rí nǹkan tí Ọdúnládé Adékọ́lá tó ṣe fún ìyàwó rẹ̀, ìyá D4? Èyí ló jẹ́ káwọn fans tó bẹ̀ sí máa react sí o. Ọdúnládé is a wonderful actor, so a máa appreciate gbogbo bó ṣe máa ń ṣe láwùjọ. So anytime tọ́dúnládé bá ti gbéṣẹ́ jáde báyìí, òun àti ìyàwó ẹ̀ wọ́jọ́ máa ń ṣe content papọ̀ láti fi support iṣẹ́ tó dẹ̀ jẹ́ nǹkan tó dáa nìyẹn. Ẹ tún máa bá wa subscribe. I appreciate you so much. Ẹ wo bí ìyá D4 àti Ọdúnládé bó ṣe ń ṣe àwọn online lọ sọ́tù rẹ̀ dín sọ̀rọ̀ wọn ní, ah, eléyìí la máa rí o. Àwọn so appreciate àwọn méjèèjì.
Ah, Davido. Wo ọkọ ìyá Dóyin ni màá fi lọ ìyá Dóyin. Jẹ́ ká lọ ṣeré daddy and mummy.
Ẹ kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èmi ò ṣe rí o. Àfẹjọ́ yín fún pásítọ̀ wa.
Àwọn fẹ́ kí n sọ fọ́lọ́ pé kó gba báíbù àtọ́ka kó lọ́wọ́ pásítọ̀ yìí, kí pásítọ̀ yìí mọ̀mọ́ Bíbélì kà mọ́. Jẹ́ ká lọ ṣeré daddy and mummy. Jà lọ ṣe, jà lọ, jà lọ.
Èmi ò ṣe o, àdúrà ni mo fẹ́ gbà.
Àdúrà ló fẹ́ gbà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, Olúwa, gbogbo ohun tó parapọ̀ tó ń jẹ́ emptiness nínú ayé wa, Ọlọ́run á lè dànù, á lè dànù. Gbogbo tó ń jẹ́ kòròfo, Ọlọ́run á lè dànù nínú ayé wa. Olúwa lè jáde, Olúwa lè jáde, Olúwa lè jáde, lè jáde. Baby, eléyìí kọjá ọ̀rọ̀ wípé à ń ṣe movie. Mo fẹ́ fún ẹ tán ni. Inú mi máa dùn tó bá lè gbà tán. Àgbàtán lórí òru, àgbàtán lórí ìdájí. Tó bá gbà, tó bá mì í, baby, so be it. Máa mú lọ tiẹ̀ rí. Mímí kú mímì mi nǹkan mi, jẹ́ kí n mi nǹkan ẹ̀, jẹ́ ká jọ mi nǹkan ara wa. Pretty, mo fọ́ fún ẹ, mo rún fún ẹ, baby. How far?
Ọ̀bọ̀ gbogbo nǹkan tó ń sọ yìí náà, ah, lóòótọ́ ó dùn lọ́mọkùnrin o. Ah, ah, ìwọ ló dúró déédéé tó ga tó fine yìí. Ah, fún yẹn náà, mo kọ́kọ́ fún ẹ ní 87.
Ah, no, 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 no. Má fún mi ní 87. Tẹ́ló ta ló ní 13 tó kù?
Ok, mo fún ẹ ní 97.
Má fún mi ní 97, baby. Ta ló ní three tó kù? Ó ń dá sùn. Ó ń dá mi lórí, baby. Ó ń dá mi lọ́rùn. Ọmọ tó ṣẹlẹ̀, mo fẹ́ promise ẹ. Kò sí nǹkan tó wà tí mi ò lè fi búra fún ẹ. Èyí tó lè jù tí gbogbo àwọn èèyàn máa ń bẹ̀rù ó ní àdá. Mo fàdá 40 búra fún ẹ. No, mo fàdá 52 búra fún ẹ. Jẹ́ kí n sọ fún ẹ, mo fàdá 67 búra fún ẹ. Màá fi gbárí fún ẹ pé mi ò ní dà ẹ́. Baby, jẹ́ náà. Ṣá mi jẹ́ kí n ṣá ìjẹ. Baby, jẹ́ àjọ ṣara wa jẹ. And the end of
Oh, disappointing, right?
Mi ò ní ever disappoint ẹ. Kò sọ́n tí mi ò lè fi búra sí sí lọ́gbẹ́ ọlọ́.
Cut!
Èwo ni cut náà? Èwo ni cut? Director wà bẹ́ẹ̀, director ò tí ì ní ká cut. Director ò ní ká cut, wọ́n ní cut ń bí. Ó ti bá kíní jẹ́.
Ẹ wò ó tó níbi tẹ́ ẹ bá dé yẹn, ẹ kọ́ lọ wò tó kúrò yẹn tí náà ó tó.
Emptiness orí OAFP TV nìyẹn ti ń show, jẹ́ kí ẹ máa show lọ. Tó bá máa cut mi, wà á ti cut mi ti pẹ́. Ó dẹ̀ lọ cut mi at the point of kissing. Ha! The point of kissing. Ìgbà tí lára mi. Ìgbà tí lẹ́nu.
Odunlade Adekola is a wonderful actor. He has done so well in the society and we appreciate him so much. His loving fans used to support him and he's a good and talented actor. His wife, Ruth Adekola, popularly known as Yadifo. Ah, àwọn náà máa ń support wọn, máa ń gbárùkù tí wọ́n o. So new film wọn tó ń ṣò lórí YouTube, ẹ bá wọn support, ẹ bá wọn wo Emptiness. Odunlade is full of vibe, very very active actor. Ó ti pẹ́ tó ti ń ṣe fíìmù. Àwa náà a dẹ̀ máa appreciate ẹ̀. So we so much love and appreciate them. Bye.
Báyìí la ṣe rí o. A lot of our fans lọ bẹ̀rẹ̀ sí ní celebrate o. Each time tọ́dúnládé bá ti gbéṣẹ́ jáde báyìí, òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ máa ń ṣe content papọ̀. Ṣe mọ̀ pé nǹkan tó dáa náà nìyẹn? Ẹ ṣeun. Thank you so much for always watching my video, my lovely subscribers. Ẹ jọ̀ọ́, ẹ tún máa bá wa subscribe.